Báwo ni ṣe? Bàbá ọkọ mi.
Ó bà mí jẹ́ gan léèrè rẹ̀. Ó ọ̀rẹ́.
Ọ̀rẹ́, jẹ́ kí n máa lọ ní àbí.
Wàá máa lọ jàre.
All right, we've had enough. Take care, bro.
Ẹ jẹ mí.
Ẹ jọ, ẹ jẹ́ kí n sáré rí yín, mo ní nǹkan tó wà important mo fẹ́ sọ fún yín. Mo ti wò bóyá màá wá bá yín lé ní because mi fẹ́ kó jọ́rọ̀ orí phone. Ṣé rí, tí every time tí má ti lọ sí fídíò àbí tí mo bá jáde, tí má ti padà délé, mo máa ń rí traces wípé obìnrin wá sínú ilé mi. Mo ti béèrè lọ́wọ́ ọ̀rẹ́ yín, ó wá ní à Edward ni, mi ò bínú o, àmọ́ mo kàn fẹ́ bẹ̀ yín láyéláyé yín, tí wọ́n bá bí yín re, tẹ́ ẹ bá gbé obìnrin wá sínú ilé mi, Ọlọ́run ọba ń gbọ́, máa pa yín, wọn ní rí òkú yín. Ṣé rí, tẹ́ bá sọ̀rọ̀, tẹ́ bá sọ kankan, ṣé rí ẹ̀jẹ̀ Jésù tí mo lọ ń pè ní ṣọ́ọ̀ṣì yẹn, ó máa gba òdì lára yín. Ẹ má bínú bàbá ọkọ mi, ṣé mo pé òrò lànà ẹ kó sì kẹ́ dákẹ́. Ṣé bí nígbà tó wá tọrọ mi, ẹ wá ṣe bàbá ìyàwó, ẹ ń jẹ́jẹ́ òṣì. Ṣé ní gbogbo oúnjẹ tẹ jẹ lọ́jọ́, ó máa pa yín lórí, ó máa gbòdì lára yín. Mo ní kẹ́ ẹ má sọ kankan mọ́, máa sọ ẹ bàbá ọkọ mi, ẹ ní kẹ́ ẹ má bínú, ẹ ṣí eré ní. Ẹ wò, ẹ má bínú, ẹ má bínú, mi ò fẹ́ bínú. Ẹ jẹ́ kí n sọ nǹkan tí mo fẹ́ sọ. Ẹ ṣọ́ ṣépè fún yín ni, wọ́n ṣépè obìnrin fún yín, wọ́n tún ṣépè ẹjọ́ fún yín. Ẹ lè dákẹ́, ẹ lè dákẹ́ fóbìnrin. Tí mo bá gbúrò pé ẹ gbé obìnrin wá sínú ilé mi, ah, ẹ wo, wọ́n á fi yín ṣàwátì. Kó ṣẹlẹ̀ kára sàn pa yín. Ẹ má bínú bàbá ọkọ mi, mi ì tó bú yín o. Ṣòtì ẹ mọ̀ pé gbogbo nǹkan tí mo sọ, ẹ ṣáà rí pé kò kí ń ṣe pé èbú. Mo kàn try láti advice yẹn mọ̀ bíi àbúrò sẹ́gbẹ́ àti pé bàbá ọkọ mi. Ok, ó ti yẹ mi òbí. Tẹ bá fẹ́ wá mi, tẹ dẹ̀ fẹ́ délé yín, ẹ̀yin ẹ tún ṣe lẹ́ẹ̀kan sí. Ẹ ṣé gan ni bàbá ọkọ mi, ẹ bá mi kí ilé o, ẹ bá mi kí everybody o. Ṣe ti gbọ́? Àbí ẹ fẹ́ yà kẹ́ jẹun? Àmọ́ ní last supper.